A kú dédé àsìkò yẹn, ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tọ́lọ́run Elédùmarè bá ti ń fún yín láǹfààní láti máa gbọ́ ẹ̀mí ọmọ yín Williams Olúwatósìn Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Ọmọ Yorùbá, ṣé ẹ rójú ayé báyìí? Lálàkọ́kọ́, mo kọ́kọ́ kí brother mi, our current hero, mo kí kú oríire, ìyẹn brother mi Tani Olohun. Ẹni tó bá ń bínú kó lọ kú, ẹni tó bá ń bínú kó lọ ṣe kí ni? Kó lọ bínú kú. Ẹni tó bá ń bínú kó lọ bínú kínú ẹ̀ yá. As far as Yorùbá race is concerned, Tani Olohun has become an hero. Gbogbo yẹn, bá mi kọ "God bless Tani Olohun", kẹ bá mi kọ "God bless Yorùbá nation, God bless Yorùbá land." Ṣe rí ara àwọn tí ara kan tá à ń sọ nìyẹn. Ó ti pẹ́ tírú nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n nítorí wípé àwọn àgbààgbà wa wọ́n kọ etí dídi sí ọ̀rọ̀ yìí. Nǹkan tá à ń sọ nìyẹn pé ẹ jẹ́ ká máa dúró tira wa. Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́nìkan, ẹ jẹ́ kí gbogbo wa rí ní ìrí pé gbogbo wa ní nǹkan yìí ṣẹlẹ̀ sí. Ṣe rí pé a dúró dé àwọn àgbààgbà lórí ọ̀rọ̀ Tani Olohun, bí a dẹ̀ ṣe dúró dé àwọn àgbààgbà tó jẹ́ pé àwa ọ̀dọ́ á dìde sókè. Ẹ wo bí Ọlọ́run ṣe ń ṣèyanu, ẹ wo bí ọ̀rọ̀ yẹn ṣe ń ràn, ó ń ràn, ó ń ràn. Èmi ò sọ pé mo support kéèyàn defame èèyàn, no, but òfin wà nílùú. There are some certain steps tó jẹ́ pé èèyàn máa gbé. Number one, ẹ invite ọmọ yìí, ẹ invite ẹ. Ọ̀nà tẹ́ fi mú ọmọ yìí gan lábẹ́ òfin ó lòdì. Ẹni tó track èèyàn, ìyẹn oníyàwó mẹ́ta, tí ò ṣe ọlọ́pàá, tí ò ṣe sójà, tí ò kìí ṣe kankan. Ẹ tún wo dubious way tó sọ pé òun gbà, òun mú SIM card kan, òun register ẹ̀ pẹ̀lú orúkọ kan, òun mú SIM card kan, òun fi register orúkọ kan, SIM mẹ́ta. Ìyẹn túmọ̀ sí pé this is not the first time tẹniyẹn ti ṣe. Lábẹ́ òfin náà, ìwà yẹn ní jìyà, ó ní jìyà lábẹ́ òfin. Nísìnyí, tá bá ní ká máa tọwọ́ bọ ọ̀rọ̀ yìí, ó máa fẹ̀ lójú gidi gan. Ó tiẹ̀ ti fẹ̀ báyìí. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí àwọn Aláròyé sọ láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ Tani Olohun. Ẹ jẹ́ ká lọ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ Yorùbá láwa o, ìṣẹ̀ṣe dẹ̀ ló ní ilẹ̀ Yorùbá. Òfin dẹ̀ fàyè gba gbogbo ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ẹ̀yin kò wá kàwá mọ̀ pé kò kì í ṣe àwọn àfáà, kò kì í ṣe àwọn òkúta gidi, kò ń ṣe àwọn bàbá wa Sheikh Akéwùgbà Gold, kò kì í ṣe àwọn Labib Lágbàjì, kò kí àwọn tí mo dárúkọ yìí ẹ́. Lóòótọ́ lóòótọ́, wọ́n ń jà fún bàbá wa, wọ́n ń jà fún emir àti àwọn bàbá wọn ni. Ṣùgbọ́n àwọn olórí burúkú kan wà, wọ́n ti sá sábẹ́ ọ̀rọ̀ yẹn torí monetization, torí owó tó fẹ́ gbà lọ́wọ́ social media. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní manipulate ọ̀rọ̀ yẹn, wọ́n ń fẹ́ ọ̀rọ̀ yẹn lójú, because the more they fẹ́ lójú, the more they make money. Mi ní kẹ́ bá wàá gbé èmi ṣọ̀gbọ́n apá bàtà apá jọjọ wọn etí ẹ̀. Èmi máa ń sọ fún yín tipẹ́tipẹ́ pé òfin wà nílùú. We have freedom of expression, freedom of religion, freedom of speech, freedom of everything. Nísìnyí báyìí, ẹ̀yin tẹ́ ń fẹ́ ọ̀rọ̀ yìí lójú, ẹ ti fi tí ń kó bá àwọn àgbà kọ̀ọ̀kan nílọrin nísìnyí. Ẹ gbọ́ iye èèyàn tí wọ́n ní wọ́n sue ní Emir of Ìlọrin tẹ́ ń já fún ara ẹ̀, wọ́n ti sue ẹ̀. Kọmíṣánná ọlọ́pàá tó bá yín tẹjọ́ ń ṣe, tí ẹjọ́ ń ṣẹjọ́ yìí, wọ́n ti sue ẹ̀. Bóyá ẹlẹ́lẹ́ni ò mọ̀ kankan nípa ẹ̀. Any small thing, ẹ̀ sáré máa fi ọ̀gá ọlọ́pàá dẹ́rù bàyàn. Any small thing, ẹ̀ sáré máa kẹ́ máa intimidate àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kí everybody lọ wá fídíò kan jáde, fídíò bíi tí fídíò obìnrin kan tó kọ́kọ́ ṣẹlẹ̀ táwọn àáfàá kan kóra wọn jọ tí wọ́n lọ fún ìyá ọlọ́ṣun ní wọ́n ní woman kan tí wọ́n ní kò gbọ́dọ̀ ṣe ọdún Ọ̀ṣun nílé ẹ̀. Gbogbo wa la mọ̀ fídíò yẹn. Ẹ jẹ́ ká lọ wá jáde, ká gbé síta. Nǹkan tó bá mú iléeṣẹ́ ọlọ́pàá tó bá lè mú bọ̀bọ̀ tó wọnú ṣọ́ọ̀bù èèyàn, tó lọ lé wọn jáde pé wọ́n ń ṣèṣẹ̀ ṣe, tó ní wọ́n gbọ́dọ̀ jáde láàrin 7 days, wọ́n gbọ́dọ̀ kó gbogbo àwọn àáfàá kan lọ sílé woman yẹn náà.
Ẹ bá wa gbé fídíò yìí dìde kí case bẹ̀rẹ̀ lórí ẹ̀. Case ní láti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ yẹn náà. A ní láti fọlẹ̀ Yorùbá mọ́. Gbogbo ẹ̀yin alákatakítí tẹ bá ti ń sá sábẹ́ ẹ̀sìn, gbogbo yín ni wọ́n gbọ́dọ̀ fi ọwọ́ òfin gbé. Ajìjàgbara làwa, ajìjàgbara ni wá, a kì í ṣe ẹlẹ́sìn bóyá ẹnìkan jẹ́. We are media, we are activists. A ò gẹ́gẹ́ bí ajìjàgbara, a ò ní la ojú wa sílẹ̀ kẹ́ bà ilẹ̀ Yorùbá jẹ́. Látàyé báyé, ilẹ̀ Yorùbá ò rí báyìí. Ẹlẹ́sìn mẹ̀sìn ò sí nílẹ̀ Yorùbá. Ìgbà tẹ́yìn kan tẹ sásá bẹ́rẹ̀ sí tẹ náà ṣe ìsìláàmù, ìsìláàmù ò dẹ̀, ìsìláàmù ò ní kẹ, ìsìláàmù ò sọ pé kẹ máa intimidate àwọn èèyàn. Ó tẹ̀ ti tó àsìkò tẹ̀yìn àfáà láńlá tẹ máa mú àwọn tẹ máa gbà kọ́ máa jẹ́ representative yín. Although we have freedom of religion, tẹ bá ti ráwọn ọmọ yín tó ń hùwà tí ò dáa, ẹ tètè máa pariwo síta, ẹ pè sí kọ̀kọ̀. Tẹ bá ti bá sọ tí ò bá ti gbọ́, ẹ lọ síta gbangba kí ẹ lọ máa túwé èèyàn bẹ́ẹ̀ síta, torí á máa bà yín lójú jẹ́. Ẹ wọ ọ̀rọ̀ Tani Olohun tó jẹ́ kẹ́kọ̀ọ́, tó jẹ́ kẹ́ invite ẹ̀. Tẹ bá invite ẹ̀, tó bá dé station, kí lọ́ọ̀yà ẹ sọ tiẹ̀, kẹ́yìn náà sọ tiyín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ta jẹ́, ká dẹ̀ parí ẹ̀ kó tọ́ síbẹ̀. Àwọn personalities tí wọ́n pè lẹ́jọ́ yìí nísìn, ṣe rí pé tí kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yín, ẹ tí kó bá tàwọn bàbá tẹ́lẹ̀ ń jà fún, ẹ ti kó rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ bá wọn tẹ́ bá mọ̀. It is an insult. Kódà gan, k'Emir of Ìlọrin máa lọ sí station yẹn, kọ́ wọ́n yàn lọ, it is an insult. Gẹ́gẹ́ bẹ́ ṣe ń pọ́n emir yẹn lé. Lóòótọ́, àwa nílẹ̀ Yorùbá ká recognize anything emir. Ọba làwa recognize, àtàwọn baálẹ̀ àtàwọn olóyè. Anything emir kò sí nínú àwa Yorùbá, a dẹ̀ recognize ẹ̀ as far as Yorùbá land is concerned. Torí pé I am now seeing this issue from another perspective. Mo ti fẹ́ máa rí ní rí pé àà, ṣé torí kò síṣẹ́ ṣe fẹ́ fi ọ̀rọ̀ Tani Olohun fi ṣe employment ni? Torí pé ẹlòmíì lára yín, ó ń jáde lẹ́ẹ̀mẹrin, ó ń jáde lẹ́ẹ̀márùn, ó ń jáde lẹ́ẹ̀mẹ́fà in a single day lórí ọ̀rọ̀ èèyàn kan ṣoṣo. Wàhálà lẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìlú, kò sí anybody nínú yín tó ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ dẹ̀ sọ pé ẹ nífẹ̀ẹ́ ìlú yín, pé ẹ nífẹ̀ẹ́ bàbá yín. Ṣèbí tẹ́mi bá wà ni èèyàn máa sọ pé òun jáfẹ́ sí. This is becoming something else of you guys. Bàbá Bariga, nǹkan tó dáa lẹ ṣe péyàn bú àwọn bàbá yín, ẹ dìde, fine, but tá a bá fẹ́ ṣe nǹkan kan, ẹ jẹ́ ká máa ṣe nílànà òfin délẹ̀, ká má máa gba shortcut. Kí ló fẹ́ ná yín láti lọ sí state police station, ẹ report Tani Olohun, kí wọ́n dẹ̀ invite ẹ̀? Tó bá wá invite ẹ̀, tí ó bá wá down, that is another thing entirely. Ẹ invite ẹ̀ náà, gẹ́gẹ́ bí kọ́ta gbọ́, a gbọ́ pé ẹ invite ẹ̀. Ọlọ́run tó fẹ́ jẹ́ kọ́rọ̀ yìí níyànjú, òun náà ló sọ pé kí oníyàwó mẹ́ta jáde, bí oníyàwó mẹ́ta or somebody ìmẹ́ni tẹ̀lé ẹjẹ́ tó jáde tó sọ bẹ́ ṣe mú pé kò kìí ṣe pé àwọn ọlọ́pàá lọ gbé nílé ẹ̀ o, wọ́n tàn wá ní ọgbọ́n táwọn ọgbọ́n yẹn kẹ̀dẹ̀ rí, wọ́n ti fi jí so many. Ẹmọ̀ ọ̀nà tó máa fi ń bá ọgbọ́n yóò kìí ṣọgbọ́n tó bófin mu by law. Ẹ lè máa ṣiṣẹ́ DSS, kẹ́ ẹ lè máa ṣiṣẹ́ FBI, kẹ́ ẹ lè máa ṣiṣẹ́ àwọn intelligent department in securities. They can even call it impersonation. I don't really know if it's impersonation, so I withdraw that statement. But ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín, ẹ jẹ́ kí òfin máa ṣe everything. Ọ̀nà fẹ́ ṣọdún nílọrin, ẹni kan má wàá ṣe nílọrin, ilẹ̀ Yorùbá. Ó tún ní fídíò kan tí mo rí lórí social media láàárọ̀ yìí, ní àárọ̀ yìí, táwọn àáfàá alákatakítí kan sọ pé ilẹ̀ Yorùbá ò kì í ṣe ilẹ̀ ẹ̀, pé Ìlọrin ò ṣe ilẹ̀ Yorùbá mọ́, pé North Central ni. Ó mà ṣe o. Ṣe ti rí báyìí, ẹ̀yin àgbààgbà wa nílẹ̀ Yorùbá, dídákẹ́ ẹ̀yin, nǹkan tó ń dá sílẹ̀ lélẹ̀. Tó bá yá ń sìn, tó bá kúrò nílọrin, ẹ̀wọ̀n á bọ́ sọ́ọ̀ṣun, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ní máa pìtàn oríṣiríṣi pé Ọ̀ṣun ò kì í ṣe ilẹ̀ Yorùbá. Tó bá yá, wọ́n tún máa bọ́ sọ́yọ́, wọ́n á ní Ọ̀yọ́ State kò ń ṣe ilẹ̀ Yorùbá. Tó bá yá, máa bọ́ sógùn State. As it's a matter of time.
Gbogbo àwọn nǹkan yìí láwà ti rí tipẹ́tipẹ́ tá à ń sọ fún yín, ṣùgbọ́n tó dàbí pé ẹ kí ló ń sọ ẹ ìgbà kan ẹ à. No, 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 don't say that. Ẹ má dídákẹ́ yín bá nǹkan jẹ́ nísìnyí báyìí. Ẹ kẹjẹ́ kí n play nǹkan tí Aláròyé gbé láàárọ̀ yìí fún wa kí a gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé wọ́n ti fi ọ̀rọ̀ yìí dá oríṣiríṣi nǹkan sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ̀lé ń claim pé ẹ̀yin pé jíjà ẹ̀gbẹ́ ìjà tó àwọn bàbá yìí, irọ́ lọ́pọ̀lọpọ̀ wọn pa. Àwọn tí a lè sọ pé bí lóòótọ́ lóòótọ́ pé wọ́n ń jà torí ẹ̀sìn ní irú àwọn bàbá Bariga sí. Ó dẹ̀ mélòó tẹ̀rí bàbá Bariga lórí social media? Káwọn yẹn ò ráyè because wọ́n níṣẹ́ tó ń ṣe. Ṣùgbọ́n èyí kan wà tó jẹ́ pé torí monetization lẹ ṣe ń jáde ní ṣẹ́jú ṣẹ́jú. Bẹ́ẹ̀ lẹ ṣe ń jáde, bẹ́ẹ̀ lẹ ń cause more problem, bẹ́ẹ̀ dẹ̀ lẹ ṣe ń fún àwa ọmọ Yorùbá ní solution tó máa gbé ọ̀rọ̀ yẹn gbà. Torí ọ̀pọ̀lọpọ̀ yín, kí máa sọ̀rọ̀ jù kọ́ má níbi àpò ní interest, pé mo ní personal interest. No, kẹ̀kẹ́ ẹ̀yin náà wá gbọ́rọ̀ yìí. Màá play ọ̀rọ̀ kan fún yín sí.
Òsìmọ́lẹ̀ náà wò yẹn bá bá wá ní o. Ògún lákàyé òsìmọ́lẹ̀ náà wò yẹn bá bá wá ní o. Ògún lákàyé òsìmọ́lẹ̀ náà wò yẹn bá bá wá ní o. Ògún lákàyé òsìmọ́lẹ̀ náà wò yẹn bá bá wá ní o.
Yáyá Gàmbàrí ló sọ̀rọ̀ yìí o. Yáyá Gàmbàrí òun náà wà láwọn tó ń jáde níṣẹ́jú ṣẹ́jú torí monetization. Kí ló dé tó ẹ pé èèyàn kẹ́ máa fi òtítọ́ sílẹ̀, ẹ máa tẹ̀lé rọ́ káàkiri torí pé à kí ni ká ti gbọ́ irú ọjọ́ báyìí, àmọ́ kó máa wá sáyé, kó máa wáyé. Yáyá Gàmbàrí tó wá dẹni tó sọra ẹ̀ di àfá ọ̀sán gbọ̀ngàn yìí, àtẹwétegbò ló fi ń jẹun, ó ti jáde rí tó sọ pé òun gbẹ́bọ káyé òun lè dáa. Ìwọ kan náà yìí ló tún wá ń takò àwọn tí wọ́n ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Ẹ wo fídíò yìí, tí ó bá kí ń ṣe Yáyá Gàmbàrí kẹsọ o, tó bá jẹ́ manipulated fídíò ní kẹsọ. Mò ń bọ̀, ẹ ṣe sùúrù. Kọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò gba kánjúkánjú. Mo máa farabalẹ̀ play ẹ̀ fún wa tá máa gbọ́ normal normal. Kẹ máa gbọ́ o, kẹ máa gbọ́ o. Kọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò gbá sápá gìrì, kẹ farabalẹ̀. Ṣé ń gbọ́? Òòṣà ló kó sí gbogbo ẹgbẹ́ yẹn o.
Àbí tó bá ṣọmọ Yorùbá ló dìnnà Yorùbá.
Ọmọ tó ń sọ̀rọ̀ yọ, ọmọ Ìlọrin ni o. Ṣùgbọ́n náà gbà pé ilẹ̀ Yorùbá ní Ìlọrin. Tí o mọ̀ pé lot of people ti ń sọ nínú àwọn àfáà yín pé Ìlọrin ò kì í ṣe ilẹ̀ Yorùbá.
Ògún bàbá wa ní. Ògún sì ní contribution tó contribute sí ìran Yorùbá tó wúlò fún gbogbo wa nìkan.
Ṣé ń gbọ́?
Ọ̀sán yìí bàbá wa lọ́sọ̀ yìí jẹ́. Tọ́lọ̀ fún ní mẹ́rin àtẹ̀wé. Ọ̀sán yìí bàbá wa ní àdínà yẹn o. Àwọn mùsùlùmí àlẹ́ ẹ̀ máa dínà ọ̀sán yìí o. Ó ní contribution tó sọ yìí contribute sílẹ̀ Yorùbá ó wúlò fún gbogbo wa nìkan. Ọ̀rúnmìlà bàbá wa ní. Ọ̀rúnmìlà òjíṣẹ́ náà ní bàbá wa ní Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà àlẹ́ ẹ̀ máa dínà yẹn bàbá wa ní. Ó ní contribution tó Ọ̀rúnmìlà contribute sílẹ̀ Yorùbá. Ànábì Muhammad ò dínà bàbá rẹ̀, olùṣàgbà bàbá nẹ́bí, Ànábì ò dínà bàbá rẹ̀. Ànábì Ibrahim ò dínà bàbá rẹ̀. Bàbá tó bí Ànábì Ibrahim, olùṣàní, Ànábì Ibrahim ò sì dínà bàbá rẹ̀. Àwa náà àlè dínà bàbá wa. Ògún lákàáyé, Ọ̀sọ́yìn, Ọbàtálá, Ọ̀rúnmìlà, gbogbo wọn, ta ló ní gbogbo wọn? Olódùmarè ló ní.
Ibi tí mo fẹ́ jẹ́ kí ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn nìyẹn. This the same Yahya Gambari ló wá ń jáde, ló sọ pé òun takò àwọn oníṣẹ̀ṣe, ló sọ pé wọn ò gbọdọ̀ sí pé ẹbọ ò dáa, ṣíríkù ni, kíníkan kìnìkan ni.
Kí làwọn èèyàn fẹ́ jèrè lára àwọn tó ń ba tàwọn àfáà wọn jẹ́ lélẹ̀? O mọ̀ pé ọjọ́ báyìí máa wáyé. O ti sọ wọ́rọ̀ báyìí, kódà inú ọdún yìí ló sọ. Kẹ́ lè mọ̀ pé àwọn alálẹ̀ wọn ò sùn. Inú ọdún yìí ló sọ̀rọ̀ yìí. Inú ọdún yìí náà ni wọ́n tún ń jà pé wọn ò fẹ́ lẹ́bọ nílọrin. Ó tún fẹnu ara ẹ̀ sọ pé àpé baba ńlá àwọn ni Ògún, baba ńlá àwọn, páwọn gbà fóòṣà, páwọn mùsùlùmí gbà fóòṣà, pé kò kìí ṣe páwọn ò gbà fóòṣà. So ẹ jẹ́ ká ti bi ìṣáná kíyèsí oògùn. Ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá kò lè parẹ́ láéláé. Ẹ lọ kọ sílẹ̀, mo fi Ọlọ́run búra fún yín, ìṣẹ̀ṣe kò lè parẹ́ nílẹ̀ Yorùbá. Ṣe rí tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan nígbà míì, á dàbí pé nǹkan fẹ́ le, but tábà ti mikàn tá a fòyà, ayọ̀ ló máa bá dé. Nísìnyí báyìí, ìṣẹ̀ṣe tó wá ní kò sáyè ẹ̀ nílọrin nísìnyí, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wá fi òǹtẹ̀ lù ú pé wọ́n ní ẹ̀tọ́ láti gbọ́dọ̀ máa ṣe nílọrin. Ìjọba máa kódà ìjọba tún máa fún wọn ní security. Ẹ jẹ́ kí n play ẹ̀ kó má dàbí àhesọ ọ̀rọ̀. Kọ̀rọ̀ àhesọ ni ó lẹ́sẹ̀ ńlẹ̀. Eléyìí ó lẹ́sẹ̀ ńlẹ̀, proof tún wà, ẹ̀rí tún wà, ẹ̀rí wà fún. Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò kì í, èmi ò rán, èmi ò bẹ̀rù. Bọ́lá ń ṣe dá mi nìyẹn. Mi ì ṣèyàn tó máa ń bẹ̀rù. Kò sí kan tó ń bọ̀ lókè tìlẹ̀ ò gbà. Àwọn ọmọ tẹ́ ń bọ́, tẹ́ ń fún lówó oúnjẹ, àwọn lẹ́lẹ̀ máa dúnkòkò mọ́. Kẹ́yẹ ń pè ẹ̀ báyìí kí ẹ wá gbọ́.
Ìgbàgbọ́. Orúkọ tọkùnrin náà pera ẹ̀ ní Sàlá Ayọ̀dèjì. Ó gbà. Orúkọ tọkùnrin náà pera ẹ̀ ní Sàlá Ayọ̀dèjì. Òun ló lọ́ọ́ kọ́.
Fẹ́yìn tẹ́ bá mọ fídíò tí mò ń play, fídíò yìí ni bọ̀bọ̀ tó wọnú ṣọ́ọ̀bù àwọn tó ń ta tẹlifíṣàn, tó ní meeting ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe, tó lóun fún wọn níjọ́ 7 pé wọ́n gbọ́dọ̀ jáde. Ó tún sọ débi pé ó ní ẹ CP Kwara State mọ̀ sí. Lóòótọ́ ìyá wa CP Kwara State lè máa mọ̀ sí, ṣùgbọ́n wọ́n ti ń lo orúkọ ìyá yìí tipẹ́tipẹ́ tó fi intimidate àwọn, tó fi ń kó àwọn èèyàn láyà jẹ. So anybody wá ń lò, probability wà kí ìyá oníyà má mọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n ẹ fi ti yín sìn, ẹ fi kó bá ìyá oníyà tó wọ́n ti pè àwọn náà lẹ́jọ́ báyìí. Wọ́n tún wá sọ débi pé kódà gan wọ́n tún pe governor Kwara State lẹ́jọ́, wọ́n pe governor Kwara State lẹ́jọ́. Mo sì máa pí ẹ̀tẹ́ máa gbẹ fọkàn yín balẹ̀. Governor Kwara State wọ́n pè lẹ́jọ́. Adájọ́ tó dájọ́ tí wọ́n mú èèyàn lánàá tí ẹ̀jẹ̀ tí gbọ́ kankan tí wọ́n ní kó lọ lò 50 days, wọ́n pè ẹ́ náà lẹ́jọ́. Emir of Ìlọrin wọ́n pè lẹ́jọ́. Gbogbo àwọn tí wọ́n kóra wọn tí wọ́n náwọn lọ fẹjọ́, tí wọ́n rányàn tó wọ́n ọlọ́pàá, tí wọ́n fi ọlọ́pàá gbé Tani Olohun tó fi abduct ẹ̀, bóyá either kidnap, abduct or arrest, mi ìmọ̀ tó jẹ́ níbẹ̀, torí pé mi ò ní mi lè prove ẹ̀, but according to audio tó níyàwó mẹ́ta ṣe yẹn, ká lè pè ní kidnapping. Yes, ọgbẹ́ gbogbo wọn sì yìí ni wọ́n ti náà máa fún níwèé. Èmi tiẹ̀ fẹ́ jẹ́ kó include oníyàwó mẹ́ta mọ́, torí pé òun gangan gan ló ń bọ̀bọ̀ yẹn tó fà á lé wọn lọ́wọ́. Tó bá yẹ kó fẹ́ ṣe bọ̀bọ̀ yẹn ní jàǹbá ni bó ṣe wá, ẹ mọ̀ Tani Olohun jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe látìgbà tójú ẹ̀ ti là. Bó ṣe wá rí pé wọ́n náà fẹ́ ṣọdún nílọrin, wọ́n wá sọ fún pé kó wá gbowó aṣọ báwọn fẹ́ support ìṣẹ̀ṣe. Tó bá jẹ́ pé wọ́n fẹ́ jí gbé náà, bó ṣe máa jí gbé nìyẹn tá à lè rí Tani Olohun wọn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé station ni wọ́n gbé lọ. Kọ́ pé gbogbo wọn ni wọ́n ti pè lẹ́jọ́ báyìí sí. Ẹ wá jẹ́ ká wá gbọ́ audio yìí, ìbẹ̀rẹ̀ tí máa mọ̀ pé Ọlọ́run tóbi. Ọlọ́run tóbi. Ah, kábíyèsí ẹ̀ lédùmá. Ẹni tó bá ní kó sọ Ọlọ́run, wàhálà ikú ti pa. Ọlọ́run tóbi débi pé ọ̀nà àrà ló máa fi ń ṣe gbogbo nǹkan ẹ̀. Ọlọ́run ò ní wọ́n yàn ń ṣe kó padà lé ẹ́fì ti gbowó ṣe example. Ọlọ́run gbé Ìgbòho dìde bóyá lọ́kọ́ lọ jà fún wọn ẹ̀. Bó dẹ̀ ṣe lọ jà fún wọn ẹ̀, bó dẹ̀ ṣe lọ báyìí pẹ̀lú bó ṣe gbógun Kẹ́ẹ̀gbọ́n kan tí Pasuma sọ ni. Pàṣọ ní ọ̀gá àkọmọṣẹ́, ọ̀gá àkọmọṣẹ́ trillion. Ìgbà tó Òṣùpá máa sọ̀rọ̀, ó ní ọ̀nkútebù, ó kùtì ọ̀npáebù alápàájí ògùn pọ̀, kìnnìkan kìnnìkan pọ̀. Òṣùpá fi pọ́n wọn lé ni, torí pé ó jẹ́ nǹkan tó ya gbogbo ayé lẹ́nu pé wọn ò lọ káyọ̀ mọ́lé bẹ́ẹ̀ yẹn rí kọ́ má rí pa. Ṣùgbọ́n bàbá wa ṣe Sunday Igboho, látara pọ́lọ́run ló gbéṣẹ́ òtítọ́ ṣẹlẹ̀ ni tó bá ti ń sòtítọ́, Ọlọ́run ò ní fi sílẹ̀. Òótọ́ títa ni Ọlọ́run sọ, òun ló jẹ́ kó réyàn dúró tì. Wọ́n ní ta ni Ọlọ́run defame character. Àìmọye fídíò tó wà lórí social media táwọn mùsùlùmí tí wọ́n fi ń defame àwọn bàbá tiwa, ṣùgbọ́n àwárí nírí pé ṣé máa ní mò ń pẹ́ nìkan lẹ́jọ́ tó wó bàbá mi? No, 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 kò possible, kò possible. Ṣùgbọ́n a lè ṣe correction fẹ́ ní ẹ̀, nǹkan tó ṣe yìí, má ṣe bẹ́ẹ̀ mọ́, tàbí ká invite ẹ̀ sí station, gẹ́gẹ́ bí bàbá wa Akéwùgbà Gold àtàwọn kọ̀ọ̀kan bí wọ́n ṣe ṣe sáde Ifá nígbà yẹn tí wọ́n pè é, tí wọ́n dẹ̀ lè kó ṣàtúnṣe. Ó ti tọ́ ọmọ Yorùbá ní wà jáde máa bá bára wa jà fún. Ṣùgbọ́n látara pé torí hidden agenda, Ọlọ́run tó fẹ́ jẹ́ kí ṣẹ̀ṣẹ̀ múlẹ̀ nílẹ̀ Yorùbá ló jẹ́ kí ọ̀rọ̀ ìfẹ́ lójú nísìnyí. Kẹ́kẹ́ gbọ́ nǹkan tí Aláròyé gbé jáde lá ọ̀rọ̀ èyí, ọ̀rọ̀ èyí yìí o, ọ̀rọ̀ àárọ̀ yìí ni, kò sọ̀rọ̀ àná, kò sọ̀rọ̀ jẹ́ta o.
Ọ̀gá ọlọ́pàá Kwara, ṣé lóòótọ́ ni? Ọkùnrin àáfàá kan jáde sí gbangba lọ́sẹ̀ tó kọjá yìí tí fídíò rẹ̀ sì ti gbàgbóró. Orúkọ tọkùnrin náà pera ẹ̀ ní Sàlá Ayọ̀dèjì. Òun ló lọ́ọ́ kọkùnrin kan tí wọ́n ń pè ní Tajudeen tó ní ṣọ́ọ̀bù lágboolé Aláràn lágbègbè Ọmọdá ńìlọrin mọ́lẹ̀, tó sì bẹ̀rẹ̀ sí í lérí fatafata sọkùnrin náà páfi kó kó jáde nínú ṣọ́ọ̀bù tó ti ń ṣiṣẹ́. Kì í ṣọwọ́ ẹ̀ ló ti gba ṣọ́ọ̀bù ẹ̀ o, bẹ́ẹ̀ ni kò rajà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ níṣẹ́ ajé Tajudeen ló ń ṣe níbi tí wọ́n ti lọ́ọ́ báyìí. Paríparí ẹ̀ sì ni pé ọkùnrin yìí ń pariwo pé tóun bá padà wàá bá Tájù lọ́jọ́ 8 ṣọ́ọ̀bù tó ti ń ṣiṣẹ́ ajé yìí, wàhálà ńlá ó ṣẹlẹ̀. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ọkùnrin alákatakítí yìí tún ní gbogbo ohun tóun ń ṣe yìí lọ̀gá ọlọ́pàá mọ̀ sí, táwọn aláṣẹ gbogbo.
Ibi tí mò ń lọ gangan nìyẹn, pé ọ̀gá ọlọ́pàá mọ̀ sí. Wọ́n ti máa ń sọ tipẹ́tipẹ́, CP ò dẹ̀ sọ kọ́kọ́ nípa ẹ̀. Irúgbà tí wọ́n lọ ká woman tó fẹ́ ṣe ọdún Ọ̀ṣun, wọ́n tún show gbogbo property woman yẹn. Ẹ imagine, wọ́n tún expose woman yẹn sí danger. Ẹ ó ra bí ó ṣe kíní kan, bí ó ṣe gbá bí. Mi ò mọ reason why tẹkọ̀ máa dédé rò, tẹkọ̀ máa dédé jí, tí ẹ̀ ní lè lọ wáṣẹ́ ṣe, tẹ́ ẹ̀ ní lè lọ ṣe necessary things. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan wọ́n ń bu, bàbá wa Ọ̀ṣínbàjò wọ́n ń bu, Shettima wọ́n ń bu, vice president Nàìjíríà wọ́n ń bu, Sowore tó ń gbèjà yìí, àwa ti bu dáadáa. Sowore tún ṣàánú wa. Ẹ mọ èèyàn tó ń bú Sowore everyday ni? Ẹ mọ èèyàn tó ń bú Governor Sanwó-Olú ni? Ẹ mọ èèyàn tó ń bú Governor Dàpọ̀ Abíọ́dún ni? Ẹ mọ èèyàn tó ń bú bàbá wa Governor Ọ̀ṣun State Adémọ́lá Adélékè, tí wọ́n á ní dancer ní kíní tó máa sọ oríṣiríṣi? Àìmọ̀ èèyàn tó ń bú Ṣèyí Mákindé tí wọ́n dẹ̀ torí ẹnìkan lọ gbé wọn lé. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ilẹ̀ Yorùbá ní gbogbo wa jọ wà, ọmọ ìyá ni wá. Nílùú, a gbọ́dọ̀ láwọn tó máa gbèjà èèyàn òkè. Nílùú, a gbọ́dọ̀ láwọn tó máa takò jọba, ká gbọ́dọ̀ láwọn tó máa support ìjọba. Ìyẹn níjọba fi máa ń ṣèkọ́ tó bá jẹ́ kó ṣe. Tí fear bá wà lára, ṣé ẹ mọ̀ pé lady kan tí mo play video ẹ̀ lánàá, ó sọ̀rọ̀ kan, ó ní kọ́ wò nílọrin pé wọ́n ní Ìlọrin wà peaceful, pé ọlọ́pàá. Ó ní people are living in fear nílọrin. Òun ló dífá fún nǹkan tí Olúwo Kwara State, bóyá Olúwo Kwara State or Olúwo Ìlọrin, something like that, tó sáré dìnnà ìṣẹ̀ṣe, tí wọ́n ní ìgbà tó tí ọkọ̀ ṣẹlẹ̀ tó gbé ta ni Ọlọ́run tó invite máa tí máa ní ẹpá àwọn ṣìṣẹ́ ṣe dè nílọrin o, kìnìkan kìnìkan o. Mi ò blame máa yẹn. People are living in fear. Gẹ́gẹ́ bí nǹkan tí sister mi Èdìkè sọ pé kọ́ yọ máa yẹn, kọ́ ṣe gbá kọ́ ṣà máa yẹn ò fẹ́ kú ni, kò fẹ́ jẹ́ ká àwọn kan tóun ò mọ̀ wá ká òun mọ́lé, kò fẹ́ jẹ́ kó fa wàhálà sóun lọ́rùn ló ṣe rọra fún, because almost everybody tó jẹ́ oníṣẹ̀ṣe nílọrin, they are living in fear, total fear.
Kí ló dé? Ṣe ìbílẹ̀ Yorùbá la pè lọ́rin? Kí ló wá dé táwa ọmọ Yorùbá tá a máa rí ọmọ Yorùbá ara wa, tá a máa rí wa bí ọ̀tá? Kẹtù gbọ́rọ̀ tí Olúwo náà sọ tọ́ ní káwọn mùsùlùmí páwọn Kìrìsìtẹ́nì kọ́ má bá àwọn oníṣẹ̀ṣe ṣe, kọ́ má bá àwọn abọ̀rìṣà ṣe. Tí ó jẹ́ kó rí bẹ́ẹ̀? We have freedom of religion, freedom of will. Ọlọ́run ló fún wa ní free will pé o lè ṣe nǹkan tó bá wù ẹ́, tó bá ti wà lọ́nà tó tọ́ àti tó yẹ, tó bá ti wà nílànà òfin. Ó dẹ̀ wà nínú òfin pé Nigeria is a secular state. Oníkálukú lè determine nǹkan tó bá fẹ́ fúnra ẹ̀. Tó bá jẹ́ pé inú náà ní àwọn ẹlẹ́bọ fẹ́ lọ, ẹ̀ẹ́dẹ̀ fún ẹlẹ́kọ̀ọ́ lọ wọná, ṣẹ́yìn lẹ fẹ́ bá wọn wọná ni? Kẹyà fàtà máa ń sọ pé kọ́lọ̀ ń panu abó gbogbo panu abẹ́ ẹlẹ́bọ rẹ, kí Ọlọ́run pa oníṣọ́ǹgù, kọ́lọ́run pa ẹ̀ẹ́dẹ̀ fi àwọn àtọ́lọ́run lẹ̀. Ṣọ́ lágbára jọ Ọlọ́run lọ ni? Ọlọ́run ò ṣe pa wọ́n rẹ́. Ọlọ́run tí ó pa àwọn oníṣẹ̀ṣe rẹ́, ìyẹn túmọ̀ sí pé Ọlọ́run gbọ́ recognize wọn nìyẹn. Ta ló wà láyé tó lágbára tó Ọlọ́run? Kò sí. Ọlọ́run wá fi wọ́n sílẹ̀ kọ́ máa bí sí, kọ́ máa rẹ̀ sí. Ẹ̀ẹ̀kẹ̀yẹ lẹ́sìn kan lẹ wá gbìyànjú láti pa wọ́n rẹ́, kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọmọ ìyá ni gbogbo wa. Ẹ jẹ́ ká fi religion lẹ̀. Kẹ lọ sí Saudi, kẹ máa rí tọkọ Mary of Jesus Christ Mother Mosque, mọ́ṣáláṣí tọkọ Mary of Jesus Christ sí. Ọkọ̀ pé ọmọ Ìgbò kan ní Àpámà, ó wà ní UK bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Ó fi ibi tí mọ́ṣáláṣí wà fi hàn wá, kó fi ibi tí church wà ní opposite ra wọn. Àwọn tó mú ẹ̀sìn wá fún wa, wọn ò bára wọn jà. Kàwá tó wá mẹ́sìn wá fún la wá fẹ́ sọ ẹ̀sìn di do or die. Kò jẹ́ kó rí bẹ́ẹ̀, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ rárá àti rárá, torí ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Kẹ́yẹ́ ká máa gbọ́ ọ̀kọ̀ tí Aláròyé sọ lọ.
Sì mọ̀ sí èyí kò yára rí, bẹ́ẹ̀ ni kò sẹ́ni tó lè gbọ́kùnrin náà gbọ́ pọ̀gọ́ ọlọ́pàá Kwara, yàtọ̀ sí ti Kwara pàápàá, pọ̀gọ́ ọlọ́pàá kan kò gbàrú èèyàn báyìí láàyè láti lọ lẹ́ni tó ń ṣòwò ẹ̀ kúrò níbi tó wà, nígbà tẹ́ni tó ń léèyàn yìí kò ṣàlàyé iṣẹ́ ajé gidi kan tóun ní àbọ̀nà tóun gbà mú dàgbàsókè bá.
Èmi ò blame ọmọkùnrin tó wá lé wọn bọ́ta yìí. Kí nìdí àti túmọ̀ ìdí tí mi ṣe lè blame ẹ̀ púpọ̀ ni wípé àwọn àgbà wa nílẹ̀ Yorùbá ló dá ogun kìíní ilẹ̀. Ẹ̀yin àgbà wa tẹjágbà oníṣẹ̀ṣe, ó jẹ́ kẹ́ ti dìde ìjà yìí tipẹ́tipẹ́. Tá bá ní kẹ́ dìde ìjà, kò sí pé kẹ́ yọ̀bẹ, kẹ́ yọ̀bọ, kẹ́ yọ̀gù rárá. Òfin wà torí ẹ̀ ló jẹ́ pé ọdún kadẹ̀ dúpẹ́ báwọn oníṣẹ̀ṣe náà ń pọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ́mọ tó jẹ́ lọ́ọ̀yà, tó jẹ́ dókítọ̀, tí ó tó jẹ́ nọ́ọ̀sì, tó jẹ́ adájọ́. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ jọ̀ọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní máa rán àwọn ọmọ yín níléèwé. Ẹ má jẹ́ kó jẹ́ pé ẹ̀kẹ́gbẹ́ kan lẹ́tọ̀ máa kọ́ ọmọ yín nífà. Ẹ jẹ́ káwọn ọmọ yín lọ léèwé, ẹ jẹ́ kó kàwé. Táwọn ọmọ yín bá kàwé, tẹ produce more graduates, tẹ produce more lawyer, more SAN, tẹ produce àwọn àgbà ìmọ̀, tẹ produce àwọn tó jẹ́ scholars, tẹ produce àwọn adájọ́, irú nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọmọ yín ló máa dìde. Tẹ́yìn ò bá tiẹ̀ lè dìde yá, àwọn ló máa dìde, àwọn ló máa dìde. But nísìnyí báyìí, ta ló fẹ́ dìde? Kò sí. Ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbààgbà oníṣẹ̀ṣe kẹ̀dẹ̀ rí, wọn ò fẹ́ sọ lẹ́nu. Nǹkan dẹ̀ ń bàjẹ́. Tó bá jẹ́ pé àwọn àgbààgbà wa ti gbé ìgbésẹ̀ ni, kò ní sí nǹkan tó jọ mọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin. Ó ń ṣẹlẹ̀ nítorí wípé kò sẹ́ni tó ń yà àwọn àfáà yẹn lọ́wọ́ wò. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Ìpínlẹ̀ Kwara, ìyẹn lọ̀gá ọlọ́pàá ṣe gbọ́dọ̀ tètè sọ̀rọ̀, kó ṣàlàyé fún wa bó bá jẹ́ òótọ́ lòun náà wà lẹ́yìn irú èèyàn báyìí. Eléyìí yóò jẹ́ káwọn ọmọ Kwara àti gbogbo ọmọ Nàìjíríà tó kù lè mọ ohun tó ń lọ lọ́dọ̀ wọn. Bá a bá fẹ́ sòótọ́ fúnra wa, ọ̀gá ọlọ́pàá yìí náà sì mọ̀ ọ̀nà táwọn ọlọ́pàá Kwara fi mọ́rọ̀ àwọn oníṣẹ̀ṣe àtàwọn alákatakítí àáfàá yìí ò dáa tó, kò sì fi wọ́n hàn bí ẹni tó wà lómìnira ara wọn.
Aláròyé ìlú sọ̀rọ̀ yìí mi kọ́ o.
Níṣe ni wọ́n ń ṣe bí ẹni páwọn kan wà níbì kan tí wọ́n ń pàṣẹ fún wọn, tàbí páwọn fúnra wọn ń bẹ̀rù láti ṣòdodo nítorí àwọn.
Ṣe gbọ́ nǹkan tí Táláròyé sọ? Èmi kọ́ mo sọ, Aláròyé ló ń sọ. Aláròyé ní ọwọ́ táwọn ọlọ́pàá Kwara fi mú ọ̀rọ̀ yẹn, ó dàbí ipa àwọn kan wà bí kan Tó ń pàṣẹ fún wọn, tàbí kó jẹ́ pé àwọn fún ara wọn ń bẹ̀rù láti ṣòdodo. Èmi kọ́ mo sọ, gbogbo aláfi tí ara wa gbọ́ pinnu. Aláròyé ni mo ti kà síta. Okay.
Kan látìgbà tí kọmíṣánná ọlọ́pàá Kwara yìí ní káwọn oníṣẹ̀ṣe lọ́ọ́ ṣọdún wọn níbòmí-ín làwọn èèyàn ti ń fura sí i. Wọ́n sì rí bí ẹni tó ń fì sẹ́gbẹ̀ẹ́ kan.
Kọ́ lọ ṣọdún wọn bò Ẹ̀yin náà ẹ wò ó, lóòótọ́ èmi ò ṣadájọ́. Wọn náà fẹ́ wá ṣọdún bì kan tó wà lábẹ́ Nàìjíríà. Àbẹ ti gbàgbé pé nígbà tí àwọn Fúlàní dìde, wọ́n ní anywhere làwọn ti lè lọ da màálù, anywhere làwọn dẹ̀ lè lọ gbé níwọ̀n gbà táwọn bá ti jọmọ Nàìjíríà. Ṣé mọ̀ pé gbà táwọn yẹn dìde tí wọ́n náà fẹ́ lọ máa da màálù, ṣe kinní kan, ṣe bá ṣàwo, wọ́n ní ẹnìkan gbà táwọn èèyàn, táwọn ọmọ Yorùbá dìde tọ́ ní àwọn ò fẹ́ Fúlàní mọ́ nílùú àwọn, kinní kan kinní kan, ìgbà tó máa ka òfin fún wọn, wọ́n ní nǹkan tó fi sọ ni wípé ẹnikẹ́ni tó bá ti jọmọ Nàìjíríà, ó lẹ́tọ̀ọ́ lẹ́ni láti gbé anywhere nínú Nàìjíríà, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan tó láti exercise freedom ẹ̀ tàbí right ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà. So fún ìdí èyí, kí wá nídìí táwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ láti exercise freedom àti right wọn nílùú Ìlọrin? Kò ṣe pàwà ń bu petrol sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwa ń sọ bó ṣe jẹ́ kó rí ni. Tẹ bá dẹ̀ máa wádìí ọ̀rọ̀ yìí lọ, wádìí ọ̀rọ̀ yìí bọ̀, ẹ máa rí pé àwọn àgbà Fúlàní kan ló wà ń di ọ̀rọ̀ yìí, tọ́lọ́run dẹ̀ máa fojú wọn hàn. I don't know who they are, but according to nǹkan tí Aláròyé sọ, Aláròyé ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Good. Òkàwá ò ní ẹ má wàá gbé wa, ó ti pẹ́ ìdán tè.
Bóyá òun náà kò mọ̀, èyí la ṣe ń ṣàlàyé fún un. Àwọn èèyàn ò fẹ́ẹ́ nígbàgbọ́ nínú ẹ̀ mọ́ nítorí wọn ò rí ìdájọ́ àìṣègbè tí wọ́n ń retí látọ̀dọ̀ ẹ̀. Kọmíṣánná ọlọ́pàá lófin ilé wa wà lọ́wọ́ ẹ̀ nípìnlẹ̀ Kwara. Ohunkóhun tó bá sì ṣẹlẹ̀ sófin ọ̀hún, látọwọ́ rẹ̀ ni. Láti fààyè gba àwọn kan tí wọ́n pera wọn láàfáà láti máa dàlú rú báyìí kì í ṣe ohun tó lè mú àlàáfíà wá, nítorí bí kọmíṣánná ò bá mọ̀, kó tètè mọ́ kínní tó bẹ̀rẹ̀ yìí ò ní í lọ. Bí ò bá sì di páwọn aráàlú náà bá ń tẹ̀jẹ̀ ara wọn sílẹ̀, wọn ò ní í jáwọ́. Ṣùgbọ́n eléyìí lè má wáyé rárá báwọn agbófinró bá ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Báwo lẹnìkan ó ṣe lóun Àáfàá Sàlá Ayọ̀dèjì tó dárúkọ ara ẹ̀, tó fojú ara ẹ̀ hàn, tó lọ sí ṣọ́ọ̀bù tí wọ́n ti ń tajà, tó ní mítìnì tí wọ́n ń ṣe nínú ṣọ́ọ̀bù náà tìṣẹ̀ṣe ni? Bí wọ́n bá ń ṣe mítìnì ìṣẹ̀ṣe nínú ṣọ́ọ̀bù tí wọ́n rẹ́ǹtì, kí ni tọkùnrin yìí nítorí Ọlọ́run? Ẹni tó ń ṣe mítìnì ti gba ṣọ́ọ̀bù, ó ti sanwó. Àwọn aráalé tó ti gba ṣọ́ọ̀bù ló ń fariwo dóun lọ́wọ́ tàbí kó ń ṣe kinní kan tó lòdì sófin táwọn fún un. Èwo wàá ní tààfàá Sàlá láti lọ́ọ́ kanlẹ̀kùn ilé wọn kó sì máa pariwo lé wọn lórí báyìí bí ìgbà téèyàn ń tanná wádìí ẹ̀sìn kiri ni? Paríparí rẹ̀ ní pọ́kùnrin náà ń forúkọ kọmíṣánná ọlọ́pàá halẹ̀ máwọn èèyàn. Ó ń pariwo sínú kámẹ́rà kí gbogbo ayé lè gbọ́ pé kọmíṣánná ọlọ́pàá Kwara mọ̀ sóhun tóun wá ṣe. Irú ìwà wo lèyí? Bí wọ́n bá ń sọ̀rọ̀ ìbanilórúkọ jẹ́ ìpínlẹ̀ náà, ṣé kọmíṣánná ọlọ́pàá ò mọ̀ pé Àáfàá Sàlá ń borúkọ òun jẹ́ ni? Nígbà téèyàn téèyàn bá forúkọ odidi ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ kan ta tẹ́tẹ́ báyìí tó fi ń làráàlú ní jìbìtì, àfi kọ́gàá ọlọ́pàá fúnra ẹ̀ jáde sọ̀rọ̀ kí gbogbo òlú lè mọ̀ bó bá jòun lálátìlẹ́yìn ọkùnrin yìí lóòótọ́.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀?
Ọ̀tọ̀ ni kéèyàn dépò gíga kan o, ọ̀tọ̀ ni kí tọ̀hún lopò náà dáadáa. Bó ní kálukú bá ṣe lopò tó bá wà sí náà láyé ò fi ròyìn ẹ̀ tó bá kúrò bẹ́ẹ̀.
Ṣé ń gbọ́ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ làwọn aráalé ẹ̀, pàápàá àwọn ọmọ ẹ̀, yóò fi lè jàǹfààní ipò náà lọ́la. Béèyàn bá lopò ńlòkulò, tó bá di lọ́la táwọn ọmọ rẹ̀ bá dárúkọ bàbá tàbí ìyá àwọn náà, àwọn èèyàn ìgbà náà bẹ́ẹ̀ ṣe òbí àwọn ọmọ náà wò lára wọn. Ọlọ́run ti fàdélétì ṣolórí àwọn kọmíṣánná Kwara. A kì í lọ́ba ká lójo. Ẹni tó bá lọ́ba tó tún ṣojo ò yẹ nípò agbára. Kò sẹ́ni tó ní kọ́gàá ọlọ́pàá fìyà jẹ àwọn àáfàá Ìlọrin, ṣùgbọ́n kò gbọ́dọ̀ lajú sílẹ̀ káwọn àáfàá Ìlọrin máa lò ó láti forúkọ òun fìyà jẹ lòmíì. Bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ wà nílùú káwọn àáfàá Ìlọrin máa hùwà tí ò bófin mu. Kí kọmíṣánná Adélétì yẹ̀rí ọkàn ẹ̀ wò, ṣóhun táwọn àáfàá Ìlọrin yìí ṣe bófin Nàìjíríà mu? Ǹjọ́ bófin Ọlọ́run pàápàá tó ní kí kálukú máa ṣẹ̀sìn ẹ̀, pé kò sí tipátipá nú ọ̀rọ̀ ẹ̀sìn mu? Ọ̀gá ọlọ́pàá Kwara, ayé dọwọ́ ẹ̀ wò, ó ṣojú mi kò rò nìyẹn o.
Nínú ìwé ìròyìn Aláròyé
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn?
tó jáde lọ́sẹ̀ yìí.
Èní tiẹ̀ ló jáde, èní ló jáde. Ẹ̀yin náà wo àwọn nǹkan báyìí. Nǹkan tó lè dà ìlú rú làwọn nǹkan báyìí. Ìjà ẹ̀sìn ò kì í ṣe nǹkan tó dáa. Ìjà ẹ̀sìn kò kì í ṣe nǹkan tó dáa. Kí la fẹ́ fìjà ẹ̀sìn ṣe nílẹ̀ Yorùbá? A ní ìdí ẹ̀. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ọmọ Yorùbá, ọmọ ìyá ni wá o. Ẹ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Lẹ́ẹ̀kan sí, fẹ́yìn tí ẹ ti ń wò wá, fẹ́yìn tẹ́ ń wò wá tẹ́ ẹ ti subscribe, ẹ lọ sórí YouTube channel wa, kẹ́ bá wa subscribe sórí Masbi TV àti Masbi Media. Masbi TV yẹn la máa ń sábà gbé àwọn ìròyìn lọ́lọ́kan ọ̀jọ̀kan sí. Ẹ bá wa pín kó lọ viral, kẹ́ jẹ́ kó délé, kẹ́ jẹ́ kó déta, kẹ́ jẹ́ kó dóko, kó dódò. Kẹ́ bá wa subscribe. Fẹ́yìn tẹ́ bá tọ́lọ́ bá dẹ̀ bùkún fún tí ẹ ní ìpolówó ọjà tẹ́ fẹ́ gbé fún wa, ẹ pè wá sórí 08176034216. Lẹ́ẹ̀kan sí, 08176034216. Ẹ pè wá sórí ẹ̀, but WhatsApp only. Fẹ́yìn tọ́lọ́ bá dẹ̀ bùkún fún, kẹ́ lè fún wa ní super sticker tàbí super chat. Ẹ dẹ̀ tún lè support wa financially sórí bank account wa tó jẹ́ GTB, sórí 0214168704, 0214168704. Kẹ́ lè support wa sórí ẹ̀, GTB Bank, Zanu Williams Olúwatósìn lẹ máa rí lórí ẹ̀. Ojú àdúrà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ máa pín kó máa lọ viral. Ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ dúró láṣẹ Ọlọ́run. God bless you all. We love you all. Mwah.